Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní wò tí wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé, ó ṣeun o.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ohun tí a máa kọ́kọ́ kà ní òwúrọ̀ yìí, ẹsẹ̀ Bíbélì tí a máa kà lówùúrọ̀ yìí ni Orin Dáfídì 136. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún òun nìkan tí ṣe iṣẹ́ ìyanu nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó fi ọgbọ́n dá ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó tẹ́ ilẹ̀ lórí omi nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó dá àwọn ìmọ́lẹ̀ nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọ̀run láti jọba ọ̀sán, òòrùn láti jọba ọ̀sán nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òṣùpá láti jọba òru nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó kọlu Íjíbítì lára àwọn àkọ́bí wọn nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó sì mú Ísírẹ́lì jáde kúrò ní láàrin wọn nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Pẹ̀lú ọwọ́ agbára àti apá iná, apá nínà nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó pín òkun pupa níyà nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó sì mú Ísírẹ́lì kọjá lọ láàrin rẹ̀ nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ṣùgbọ́n ó bi Fáráò àti ogun rẹ̀ ṣubú nínú òkun pupa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó sin àwọn ènìyàn rẹ̀ la aginjù já nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí ó kọlu àwọn ọba ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó sì pa àwọn ọba olókìkí nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Síhónì ọba àwọn ará Ámórì nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àti Ógù ọba Báṣánì nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó sì fi ilẹ̀ wọn fún ìní fún ó sì fi ilẹ̀ wọn fúnni ní ìní nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ìní Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀ nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹni tí ó rántí wa ní ìwà ìrẹ̀lẹ̀ wa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó sì dá wa nídè lọ́wọ́ àwọn ọ̀tá wa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹni tí ó fi oúnjẹ fún ẹ̀dá gbogbo nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run ọ̀run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jehovah, Jésù Kristi, Michael. Àwa dúpẹ́, àwa yìn yín lógo nítorí tí ẹ tún jí wa sáyé lóru. Olúwa, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ lórí ohun gbogbo tí ẹ ṣe fún wa. Àwa fi ọpẹ́ fún yín nítorí pé ẹ̀yin ni ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Olúwa, ẹ gba ọpẹ́ wa, ẹ̀mí ẹ gba ìyìn wa. Jẹ́wọ́ Ọlọ́run, a tún jí ní òwúrọ̀ yìí. Olúwa, ẹ ṣàánú fún wa. Ẹ ya ọjọ́ èní sí mímọ́ fún wa. Ní orúkọ Jésù, ẹ ya èní sí mímọ́ fún wa. Gbogbo bá ti máa lọ, bá ti máa bọ̀ káàkiri gbogbo àgbáyé, Olúwa, ẹ yà sí mímọ́ fún wa. Ayérayé ọba tó pọ̀ nípa àti agbára, rí ìró àlá. Àwa dúpẹ́, a yìn yín lógo. Olúwa, ẹ gba ọpẹ́. Jẹ́wọ́ Ọlọ́run, èyí ni, èyí, èní ni ìparí oṣù, èní ni 29. Ǹjẹ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, bí oṣù yìí ṣe ń lọ sópin, ẹ má jẹ́ kẹ́mi wa kó lọ sópin. Ní orúkọ Jésù, ẹ̀mí wa kó má lọ sí òpin. Ẹ ṣàánú fún wa ká má sìnkú ọmọ. Lórúkọ Jésù, màmá, bàbá, ìyá, àní a ò ní sìnkú ọmọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní ẹ ò ní sìnkú ọmọ. Olúwa kó gba ògo. Jẹ́wọ́ Ọlọ́run, a fi orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lé yín lọ́wọ́. Ọba tó pọ̀ nípa àti agbára, ó yẹ gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ní orúkọ orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ó yá gbọ́rọ̀ Olúwa, ó yá gba ìtura. Ní orúkọ Jésù, ilẹ̀ Yorùbá gba ìtura. Atóbi jù ẹni ìyanu, ó yá ilẹ̀ Yorùbá kó gba ìtura. Olúwa Ọlọ́run alágbára, gbogbo ohun tó ń jẹ́ ogun ìyàn lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ̀mí ó yẹ ká kúrò. Ní orúkọ Jésù, Olúwa ẹ ká kúrò. Gbogbo ohun tó ń jẹ́ ogun ìyàn ní orúkọ Jésù, Olúwa ó yẹ ká kúrò. Olúwa ẹ ká kúrò. Ogun kò sí kò sí ní orúkọ Jésù lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run atóbi jù ẹni ìyanu, àwa pè yín ní wákàtí àti àkókò yìí. Ó yẹ bá wa ká kúrò. Olúwa ẹ ká kúrò nítorí tí Olúwa ẹ ká kúrò. Ẹ̀mí mímọ́, ó yẹ gbọ́ àdúrà wa ní òwúrọ̀ yìí. Olúwa, àwa ké pè yín torí ẹni tó bá pè yín ní kùtùkùtù òwúrọ̀, Ẹ̀yin yóò dá wa lóhùn ní orúkọ Jésù. Àwa pè yín ní kùtùkùtù òwúrọ̀ ní orúkọ Jésù. Ẹ̀mí ó yẹ fi àánú dá wa lóhùn. Ó yẹ fi àánú dá wa lóhùn. Màmá bàbá, màmá bàbá, lórúkọ Jésù, ọkàn wa yóò balẹ̀ ní orúkọ Jésù. A ò ní ṣàárẹ̀, afẹ́fẹ́ ò ní ṣèlòdì sí yín o. Lórúkọ Jésù, ẹ ò ní sìnkú ọmọ. Lórúkọ Jésù, màmá bàbá, gbogbo tó ń bà yín lọ́kàn jẹ́ yẹn ní orúkọ Jésù, ọ̀run fàánú yanjú ẹ̀. Màmá bàbá, mo ní gbogbo ohun tó ń fi gbomijé lójú yín ní orúkọ Jésù, ọ̀run fi àánú yanjú ẹ̀. Ní orúkọ Jésù, mo ní ọ̀run fi àánú yanjú rẹ̀. Ìwọ tó wà nínú oyún yẹn tó rò wípé abẹ náà fẹ́ fi gbẹ̀bí rẹ, àbò rò pé o máa bá oyún náà lọ, mú kúrò, nítorí pé èrò rere ni Olúwa ní sí ọ. Ní orúkọ Jésù, ò ní bóyún kú. Ní orúkọ Jésù, ò ní bóyún kú. Ní orúkọ Jésù, mo ní ò ní bóyún kú. Ní orúkọ Jésù, ò ní bóyún kú. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn aláìsàn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn káàkiri àgbáyé, mo gbàdúrà fún yín ní orúkọ Jésù. Ọwọ́ Olúwa tó ń wo ni sàn ní orúkọ Jésù, ó yá kó wò yín sàn. Ní orúkọ Jésù, ọwọ́ Olúwa kó wò yín sàn. Ọwọ́ Olúwa kó wò yín sàn. Mo gbàdúrà fún bàbá wa, bàbá Professor Banji Akíntóyè ní orúkọ Jésù. Ẹ̀mí gígùn Olúwa kó fún yín ní orúkọ Jésù. Ẹ̀mí gígùn Olúwa kó fún yín. Ẹ ò ní dàgbà yà lórúkọ Jésù. Ẹ ò ní sìnkú ọmọ lórúkọ Jésù. Ẹ ò ní ṣàárẹ̀. Ara yín kó túbọ̀ máa le ní orúkọ Jésù. Bàbá wa CSI, mo gbàdúrà fún yín ní orúkọ Jésù. Ó yá, ẹ ò ní dààmú lórúkọ Jésù. Ọlọ́run tó dá ìkólọ Síónì padà, ó yá kó dá padà fún yín ní orúkọ Jésù. Ogun ọ̀tá ò ní borí yín. Tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó mú orúkọ yín kiri àbí tí wọ́n tó mú orúkọ yín kiri àbí tó ń gbèrò aburú sí ní orúkọ Jésù, ó yá kán forí ara wọn gbé ní orúkọ Jésù, kán forí ara wọn gbé. Ní ojú ẹ̀mí yín, ẹ ó gbà, ilẹ̀ Yorùbá ó jẹ́ gbígbà. Ní ojú ẹ̀mí yín, ilẹ̀ Yorùbá ó jẹ́ gbígbà. Ìlérí Olúwa yóò ṣẹ nínú ìran Yorùbá. Ìlérí Olúwa yóò ṣẹ nínú ìran Yorùbá. Gbogbo àyín tí gbogbo ọmọ Yorùbá pátápátá, mo kí yín ní orúkọ Jésù. Ọ̀run yóò gbọ́ àdúrà wa. A ò ní ṣàṣetì, a ò ní ṣàṣedànù. Ọ̀run kó jà fún wa níbi tí a ò ti lè jà. Ọ̀run kó dìde, kó dìde, kó jà fún wa. Ọlọ́run dìde kó jà fún ìran Yorùbá. Ọlọ́run dìde kó jà fún ìran Yorùbá. Olúwa, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa, nítorí pé a mọ̀ pé ẹ̀yin lọ́ba tó lè gbà wá. Ó yá, ẹ ṣàánú fún wa. A fi ọjọ́ èní, a fi lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ yà sí mímọ́ fún wa. Bá a ṣe ń lọ, Olúwa ẹ máa bá wa lọ. Bí a ṣe ń bọ̀, Olúwa ẹ máa bá wa bọ̀. Gbogbo ṣíṣe wa, Olúwa ẹ máa fi àánú dá wa lóhùn ní orúkọ Jésù. Bá a ṣe ń béèrè, Olúwa ẹ máa fi lé wa lọ́wọ́. Àdúpẹ́pẹ́ ti gbọ́, àdúpẹ́pẹ́ máa ṣe bẹ́ẹ̀. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn.
Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.